Mummy Lizzy Anjorin, Mummy Lizzy Anjorin, ẹ má bínú, ṣe gbọ́? Ẹ má bínú. Gbogbo ẹ̀yin warriors lápapọ̀, ẹ má bínú torí Ọlọ́run. Ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú torí Ọlọ́run. Kò síbi tẹ́lẹ̀ tì mí sí, kò síbi tẹ́fẹ́ tì mí sí. So ẹ má bínú torí Ọlọ́run. Gbogbo àwọn allegation tí mo fi kàn yín yẹn, gbogbo pátá ni mo kó jẹ, gbogbo pátá, zero, no evidence of it. So ẹ má bínú, Mummy Lizzy Anjorin, ẹ má bínú, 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 ẹ má bínú. Yèyé mẹ́ṣọ́, yèyé mẹ́ṣọ́, yèyé mẹ́ṣọ́. Gbogbo ẹ̀yin ayé, màámi Alájà Lizzy Anjorin, wọn ò mọ̀ nípa ọ̀rọ̀ Muyideen o. Wọn ò mọ̀ kankan nípa ọ̀rọ̀ Muyideen. Mo allege wọn lọ́sàn-án. Mo ní information kan lọ́wọ́ ní wípé àwọn ni Alájà Lẹ́kì. Ẹ̀yin èèyàn, Alájà Lizzy Anjorin kọ́ ni Alájà Lẹ́kì tó fún Muyideen ní 250,000 o. Kì í ṣe Alájà Lizzy Anjorin o, kì í ṣe Alájà Lizzy Anjorin o. Tẹ́ bá notice, ẹ máa rí pé nígbà tí mo fẹ́ sọ̀rọ̀ yẹn, mo ní kò confirm o, mo ní mi ò tí confirm ẹ o, torí pé wọ́n gbé wá fún mi ni. Wọ́n sọ pé mi ò tí confirm ẹ̀. So màmí Alájà Lizzy Anjorin, mo fi Ọlọ́run Ọba tó ní yín, tó dá yín, tó gbé yín sípò tẹ́ dé lónìí, mo fi bẹ̀ yín, ẹ má bínú lórí allege tí mo allege yín, ẹ má bínú lórí ẹ̀. Ọlá ìfẹ́ tí mo ní sí yín náà ni, ọlá ìfẹ́ tí mo ní sí yín. There is no any way tí mo lè gbà get yín or contact yín láti bá yín sọ̀rọ̀. That is why ni mo ṣe wá sórí media láti wá bẹ̀ yín wípé mami, ẹ jọ̀ọ́, ẹ withdraw ara yín lórí ọ̀rọ̀ Muyideen àti Pastor Àgbàlá Gabriel. Inú mi wá dùn sí wípé ẹ mọ̀ kọ́kọ́ nípa ẹ̀, ẹ mọ̀ kọ́kọ́ nípa ẹ̀. Mami Alhaja Lizzy Anjorin, àkọ́bí yín jù mí lọ o. Ẹ ti bí irú mi lọ́mọ. Ẹ wá fi wò wípé tó bá já sí pé ọmọ yín ló wá ṣẹ̀ yín kọ́, ẹ má bínú. Alhaja Lizzy Anjorin, ẹ má bínú. Màámi Lizzy Anjorin, ẹ má bínú nítorí Ọlọ́run. Mo fi Ọlọ́run, mo fi Ànábì Muhammad, mo fi gbogbo àwọn òjíṣẹ́ Ọlọ́run, Jésù tó fi káàdì, gbogbo àwọn ànábì Ọlọ́run tó kù, mo fi bẹ̀ yín. Màámi Lizzy Anjorin, ẹ má bínú torí Ọlọ́run, nítorí tọlọ́run, nítorí tọlọ́run, nítorí tọlọ́run, ẹ má bínú torí Ọlọ́run. Ṣé mọ̀, àwọn èèyàn ni wọ́n gbé information wá, àwọn èèyàn ni wọ́n gbé information wá. Mi ò dẹ̀ ní any opportunity láti bá yín sọ̀rọ̀ kí wá béèrè, àbí láti, mi ò ní any opportunity láti get in touch pẹ̀lú yín kí wá béèrè, torí mi ò ní nọ́mbà yín lọ́wọ́, mi ò ní straight nọ́mbà yín lọ́wọ́. Nọ́mbà business yín òun ni ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní lọ́wọ́. Tó bá dẹ̀ message yín bẹ̀, tó bá pè yín bẹ̀, ẹ̀yin kọ́ lẹ máa ṣe kí ni, ẹ̀yin kọ́ lẹ máa ń dáhùn, pa yín ló máa ń dáhùn. So mi ò ní any opportunity kankan láti get in touch pẹ̀lú yín, but bọ́rọ̀ yẹn ṣe wá ń dùn mí àti ìfẹ́ tí mo ní sí yín pé, ah, Mami Lizzy Anjorin, mo máa like Lizzy Anjorin gan, mo like wọn gan. Mo ṣe wá jáde kí wọ́n sọ pé, ah, Mami Lizzy Anjorin, ẹ jọ̀ọ́, ẹ withdraw lórí ọ̀rọ̀ Muyideen àti Àgbàlá Gabriel. Now, ẹ̀yin èèyàn, Alájà Lizzy Anjorin tí gbogbo wa mọ̀, Yèyé Mẹ́ṣọ́ one, wọn ò mọ̀ kankan nípa ọ̀rọ̀ Lizzy, ọ̀rọ̀ Muyideen o. Bọ́rọ̀ Muyideen ṣe dé ọ̀rọ̀ station, wọn ò mọ̀ pẹ̀. Bó ṣe invite Pastor Àgbàlá Gabriel ní Òṣogbo, Alájà Lizzy Anjorin ò mọ̀ pa ẹ̀. Gbogbo ẹ̀ pátápátá, gbogbo allege tí mo allege wọn.
Gbogbo allege tí mo allege wọn lórí ọ̀rọ̀ Muyideen, tí mo sọ wípé àwọn ni Alájà Lẹ́kì, àwọn kọ́ ni Alájà Lẹ́kì o. Information yẹn ò confirm. Ẹ mọ̀ pé mo sọ náà wípé information yẹn, mo sọ lọ́sàn yẹn náà pé mi ò tí confirm ẹ o, but ó dàbí ẹni pé àwọn yẹn. So Alájà Lizzy Anjorin ò kì í ṣe Alájà Lẹ́kì o. Àwọn dẹ̀kọ́, àwọn kọ́ ni wọ́n fún Muyideen, àwọn kọ́ ni wọ́n fún Muyideen ní wọ́n fún ìyá Muyideen ní ₦250,000. Àwọn kọ́ o, àwọn kọ́ ni wọ́n pe àfáà Fọlọ́runṣọ́ pé kó lọ bá ìyá Muyideen. Àwọn kọ́ ni wọ́n ní kí, àwọn kọ́ ni wọ́n kó aṣọ fún Muyideen o. Wọn ò mọ̀ kọ́kọ́ ń pa ẹ̀ o. Nothing, nothing, nothing. Mọ́mí Lizzy Anjorin, ṣe rí nǹkan tó confuse àwọn èèyàn tó fi gbé information yẹn wá ni pé ọ̀rọ̀ tẹ́ ẹ sọ nígbà yẹn, ẹ mọ̀ pé ẹ sọ ọ̀rọ̀ kan gbà yẹn wípé pé Pastor Àgbàlá Gabriel máa wálẹ̀, wípé ọlọ́pàá dẹ̀ máa gbé, ọlọ́pàá máa arrest ẹ̀. So àwọn nǹkan yẹn ló confuse ọ̀pọ̀lọpọ̀ wa tá a fi wò wípé, ah, ó dàbẹ̀ ni pé ẹ̀yin ni Alájà Lẹ́kì. Nǹkan yẹn ló confuse wa. Ẹ má bínú o, fídíò yẹn, ẹ jẹ́ mi play. Ibo ni fídíò yẹn wà náà? Ohun tó confuse ọ̀pọ̀lọpọ̀ wa nìyẹn. Fídíò yẹn ló confuse ọ̀pọ̀lọpọ̀ wa. Ẹ̀hẹ̀, eléyìí.
Gabriel is going down and nobody can stop it. If care is not taken, ìjọ Gabriel máa tú. And any moment from now, wọ́n máa fọlọ́pàá gbé Gabriel, wọ́n dẹ̀ máa rán Gabriel lẹ́wọ̀n. Ó jẹ̀bi. Gabriel jẹ̀bi. Yeah. Tó bá mọ̀ pé òun fẹ́ ṣe foundation, kó lọ lówó ara ẹ̀. Ó wá lówó ara ẹ̀ nìyẹn. Gistlover ti wá fún ẹ. Esabod ti wá fún ẹ. Gbogbo nǹkan tó bá máa ṣe, ó yẹ kó ní accountability. Gbogbo àwọn tó bá kọ́lé.
Aṣíwájú Mikael Olúwa ló gbọ́ yẹn, orí bàbá ẹ̀ ti dàrú. Ìwọ bàbá Aṣíwájú Mikael yẹn tó comment yẹn, orí bàbá ẹ̀ ti dàrú, orí ìyá ẹ̀ ti dàrú, gbogbo àwọn family yaku yàrá ìyá ẹ̀, gbogbo wọn ti dàrú. Ó ní kúure, Ọlọ́run máa bá tiẹ̀ jẹ́ ni. Àbò ìyá wèrè, kí ló fi mí, kí ló fi yàgá bàdí pé ni àbò ìyá wèrè. Tẹ́mi bá yí òdodo, mi máa dúró tó lórí òdodo ni. Èmi ò kọ́ yaku yaku yàrá jẹ́ anybody, èmi ò fọ́fẹ́ anybody. Ah, orí òdodo lèmi máa wà. Ṣe èmi ni mo sọ̀rọ̀ lọ́sàn-án? Nígbà yóò rẹ̀ sọ̀rọ̀ lọ́sàn-án, mo dẹ̀ ti rí òdodo, mo ti rí òdodo bẹ̀, mo dẹ̀ jáde padà ń pé, ah, mo ti rí òdodo. Alájà Lizzy Anjorin, ẹ má bínú, ẹ má bínú. Mo dẹ̀ bẹ̀ gbogbo àwọn, mo bẹ̀ kí lórúkọ, mo bẹ̀ gbogbo àwọn warriors, gbogbo warriors pátápátá pátápátá ni mo bẹ̀ kó má bínú. Àbí kò fẹ́ da fún ọ̀tún pé ẹni Mikael abọ́lọ̀ fẹ́ ba ó ya wèrè ni òun mẹ́tọ́ pé ya Gàmbàrí ni ó ṣí eré ni. Èmi máa ní confidence lórí òdodo ni. Tí bá rí òdodo wípé ká ní pé mo bá padà wá rí òdodo pé Alájà Lizzy Anjorin ló wà ń bẹ̀ ni, màá jókòó tì wọ́n. Ọ̀gbẹ́ni, ilé ayé yìí, a máa kú, a máa kú. Ilé ayé ẹsẹ̀ mẹ́fà ni. Ànábìnrin pé lè hakọ́ wà lákànnà, ànábìnrin ká sọ òdodo bó ti nǹkó korò tó. Ìgbà mi láfẹ́ lè láyé tá a máa kú dànù. Àlìkìyàmọ̀ gangan ní gbére. A máa wá torí ilé ayé ta fẹ́ lò, ta fẹ́ lò gbà díẹ̀ ńbẹ̀, a máa torí ẹ̀ bàbí ta fẹ́ lò gbére jẹ́. Ṣé o rí báwọn èèyàn ṣe ń kú ni? Ẹ ẹlòmíì ń kú, ẹlòmíì ń kú sí, ẹlòmíì ó lè jẹ́ pé ẹ báwọn ẹ̀fẹ́ sọ, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ tó kún sí, ẹlòmíì 60, àwọn tó ń dàgbà tó ń kú 60, 70, èyí tó bá wọ 75, ó rí àánú Ọlọ́run ni. Ẹni tó bá wọ 65 sí gan, ó rí àánú Ọlọ́run ni. So ikú, gbogbo apáta la máa kú. Ilé ayé ìgbà díẹ̀ la fẹ́ lọ bí àlìkíyàmọ̀ ní gbére. Àwa torí àlìkíyàmọ̀, àwa torí ibi tó fẹ́ lò gbàdé wa bá àlìkíyàmọ̀ ẹ̀ jẹ́. Ìyá wèrè ni. Ṣé ìgbà tí mo ti wá rí òdodo, kí wá dúró, kí ṣì wá dúró lórí irọ́? Àwọn olórí burúkú wọ́n yìí máa ń parọ́ mọ́yàn nìyẹn.
Mummy Lizzy Anjorin, ẹ jẹ́ máa play fídíò yẹn lọ. Fídíò tó convince mi, tó dẹ̀ convince ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà lórí ọ̀rọ̀ Muyideen àti Àgbàlá Gabriel, fídíò yìí ni. Fídíò yìí ló convince, òun ni convince. So ẹ má bínú jáde, màmí Lizzy Anjorin, kò síbi tẹ́fẹ́ tì mí sí. Ẹ mọ̀, gbogbo warriors lápapọ̀, ẹ má bínú. I'm very sorry, sorry for the allegation. I'm very sorry. Èmi tí mo sọ̀rọ̀ mi tó jáde wá tí mo tó wá kó jẹ. Téèyàn bá sọ nǹkan, tó bá ti rí pé nǹkan tó sọ yìí kò ó ti rí òkodoro ọ̀rọ̀ ẹ̀, ó gbọ́dọ̀ jáde tún ṣe.
Gabriel is going down and nobody can stop it. If care is not taken, ìjọ Gabriel máa tú. And any moment from now, wọ́n máa fọlọ́pàá gbé Gabriel, wọ́n dẹ̀ máa rán Gabriel lẹ́wọ̀n. Ó jẹ̀bi. Gabriel jẹ̀bi. Yeah. Tó bá mọ̀ pé òun fẹ́ ṣe foundation, kó lọ lówó ara ẹ̀. Ó wá lówó ara ẹ̀ nìyẹn. Gistlover ti wá fún ẹ. Esabod ti wá fún ẹ. Gbogbo nǹkan tó bá máa ṣe, ó yẹ kó ní accountability. Gbogbo àwọn tó bá kọ́lé fún, fún wọn ní document ilé wọn. Gbogbo àwọn tó bá bá gbowó, yọ percentage yẹ pé percentage ló fall back on. Give them, let their family sign. Gbogbo owó tó bá ń gbà fún wọn, let their family sign. Take their pictures, post it on the wall. In fact, get a lawyer. You are going down. You are going down.
So Mummy Lizzy Anjorin, ṣe rí fídíò tó convince ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn nìyẹn, tó convince ọ̀pọ̀lọpọ̀.
Gabriel is going down and nobody can stop.
Ta fi ń wò wípé, ah, ẹ máa lọ́wọ́ níbi ọ̀rọ̀ ọlọ́pàá dé tó fẹ́ fi gbé Àgbàlá Gabriel. Fídíò yìí ló convince wa. So adẹ̀ ti rí òkúdu ọ̀rọ̀ wípé ẹ mọ̀ kọ́kọ́ pa ẹ̀ dẹ̀ lọ́wọ́ sí. So ẹ má bínú, Alájà Lizzy Anjorin, mami Lizzy Anjorin, kò síbi tẹ́fẹ́ tì mí sí o. Ẹ má bínú. Gbogbo ẹ̀yin warriors, one love, ẹ má bínú. Ẹ Yàrá Gàmbàrí náà ni. One love, ẹ one love, one love, one love. Ẹ má bínú. Alájà Lizzy Anjorin, tó yọ Ọlọ́run fọlọ́run bá bẹ̀yìn, ẹ má bínú. Lẹ́ẹ̀kan sí, ẹ̀yin èèyàn, Alájà Lizzy Anjorin kọ́ ni Alájà Lẹ́kí o, kì í ṣe Alájà Lẹ́kí o. Sórí àwọn ẹlòmíì máa ń yí ọ̀rọ̀ o. Ẹlòmíì dè máa sọ wípé bóyá mò ń bẹ̀rù, bí àwọn threatening pé bóyá mò ń bẹ̀rù. Ọ̀rọ̀ tèmi ò rí báyẹn. Èmi ò ń bẹ̀rù. Ó yẹ kẹ́ mọ̀ pé mi ò kí ń bẹ̀rù. Nígbà tí mo sọ nǹkan, information kan ni mo rí tí mo fi sọ. Mo dẹ̀ tún wá rí information mi, mo wá rí pé, ah, ọ̀rọ̀ tí mo sọ yẹn, ah, no, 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 kò lẹ́rìí nínú, kò lẹ́vidence, irọ́ ni. So mo dẹ̀ tún ní confidence láti jáde padà wá sọ wípé nǹkan tí mo sọ yẹn sẹ́ẹ̀ kò lẹ́sẹ̀ ńlẹ̀. Ibi tí wàá ti mọ olódodo, olódodo nìyẹn, olódodo nìyẹn. Ẹni tó bá ṣe nǹkan ẹ tó ṣe mistake, tó tún wá padà wá jáde padà pé, ah, ohun tí mo ṣe yìí mistake ni o. Ẹlòmíì máa fẹ́ lo gbáǹkó, àwọn èèyàn máa rò pé bóyá mò ń parọ́. Ah, wo, mi ò ní jáde jà, mi ò ní tún ṣe jáde, àfilẹ̀ bẹ́ẹ̀, kíní kan kíní kan. Irú èèyàn bẹ́ẹ̀ yẹn kì í ṣe olódodo èèyàn. Ṣùgbọ́n ìwọ tó bá sọ̀rọ̀ kan, tó ti sọ̀rọ̀ kọjá, tó wá padà wá rí òdodo, tó bá jáde tó clear rẹ̀, ìwọ gangan lèèyàn, ìwọ gangan lọkùnrin èèyàn, ìwọ ẹni bẹ́ẹ̀ gangan lèèyàn. Ṣóyè yín? So màámi, mọ́mi Lizzy Anjorin, mọ́mi Lizzy Anjorin, ẹ má bínú, ṣe gbọ́? Ẹ má bínú. Gbogbo ẹ̀yin warriors lápapọ̀, ẹ má bínú tó yọ Ọlọ́run. Ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú tó yọ Ọlọ́run. Kò síbi tẹ́lẹ̀ tì mí sí, kò síbi tẹ́fẹ́ tì mí sí. So ẹ má bínú tó yọ Ọlọ́run. Gbogbo àwọn allegation tí mo fi kàn yín yẹn, gbogbo pátá ni mo kó jẹ, gbogbo pátá zero, no evidence of it. So ẹ má bínú, mọ́mí Lizzy Anjorin, ẹ má bínú, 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 ẹ má bínú. Yèyé mẹ́ṣọ́, yèyé mẹ́ṣọ́, yèyé mẹ́ṣọ́.
Yèyé Mẹ̀ṣọ́, ẹ má bínú màmí, tó yọ lọ́hùn fọlọ́run bá bẹ̀yẹn, má bínú. Kò sí ṣẹ́rí ní ayé yìí, gbogbo àwọn tó bá ti ga ni wọ́n máa ń rí àdánwò. Kò sẹ́ni tó ga láyé yìí tí ò ní rí fìrífìrí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn làwọn èèyàn ló ti ń pè ní 419 tán. Even bí Àgbàlá Gabriel ṣe ń ṣe dáadáa tó, Àgbàlá Gabriel tí gbogbo wa mọ̀ pé ó ń ṣe dáadáa, àwọn èèyàn pè 419. Ẹni tó ń ṣe dáadáa, Àgbàlá Gabriel tó ń ṣe dáadáa ni o. Àgbàlá Gabriel tó ń ṣe dáadáa, bí màní ẹ ṣe ń ṣe wàhálà tó nu jẹ́ àwọn èèyàn, wọ́n pè 419. Irú màámi Alhaja Lizzy Anjorin yìí, wọ́n pè wọ́n 419. Tábà wá pé irú àwa yìí, irú èmi yìí tó wá pè 419, ó wà yẹ kó dùn mí. Ẹ́ àwọn èèyàn tó ṣe dáadáa gan tí gbogbo ayé gan rí gan, wọ́n pè wọ́n 419. Wọ́n tó wá sọ pé irú èmi. So gbogbo yín yẹn, inú ayé ni gbogbo yín yẹn wà. Gbogbo yín yẹn, inú ayé ni gbogbo yín yẹn wà. Yàrá Gàmbàrí ló ń sọ̀rọ̀. Anybody will nobody compromise. So tí bá sọ̀rọ̀ kan, tí bá rí pé kò yí òdodo, kò sí òdodo ń dé, bí àmì tí yí òdodo kí tó sọ, tí bá padà wá yí òdodo yẹn, I will correct it. So òun lè tí mo ṣe yìí. Màámi Lizzy Anjorin, ẹ má bínú, afọlọ́run bá bẹ̀yìn. Mo fi ànábì Muhammad sallallahu alayhi wa sallam, mo fi bẹ̀yìn. Mo fi ọmọ yín Florida, Florida, mo fi Florida, mo fi bẹ̀yìn. Ọmọ dáadáa, ọmọ alálùbáríkà, ọmọ ológo, ọmọ tí ó gbogbo ẹbí yọ lágbára Ọlọ́run. Florida, Ọlọ́run àbá wa fi ṣọ́ rẹ̀ ṣọ́ lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run. Ẹ ní gba lẹ́tà bànújẹ́ lórí Florida, ẹ ní gba lẹ́tà ẹkún lórí Florida ní agbára Ọlọ́run. Gbogbo ohun tẹ́ ń fẹ́ pátá, Ọlọ́run bá mi ṣe fún yín agbára Ọlọ́run. Wò wàhálà yín láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, Ọlọ́run ní jẹ́ kó já sásán. Iṣẹ́ yín, màámi Lizzy Anjorin, kò ní díṣẹ́ mọ́ yín lọ́wọ́ lágbára Ọlọ́run. Àtàjèrè, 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 Ọlọ́run ṣe bá mi ṣe fún yín. Inú ọmọ ń jó, ogun ilé ń jó, ilé ń jà, kò ní kàn kó sọ́dọ̀ yín lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run. Ẹ ní fojú sunkún ọmọ, ẹ ní fojú sunkún ọkọ lágbára Ọlọ́run. Ìlọsíwájú, bọ́lọ́run ṣe ti ń là yín lọ́wọ́ àwọn ọ̀tá, báwọn ọ̀tá yín ṣe pọ̀ tó, tí wọ́n tó 1 billion, Ọlọ́run dẹ̀ ń là yín bẹ́ẹ̀. Agbára yín kọ́, Ọlọ́run ni. Kì í ṣe bẹ́ẹ̀ ṣe mọ̀rọ̀ sọ tó, kì í ṣe agbára yín, Ọlọ́run ni, Ọlọ́run ni. Ọlọ́run náà ni wá padà lẹ́yìn lágbára Ọlọ́run. Gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin ayé táwọn ọ̀tá yín bá wá kù sí náà, Yèyé Mẹ̀ṣọ́, Màámi Lizzy Anjorin, ẹ máa borí wọn lágbára Ọlọ́run. Àwọn aláburú ẹ̀dá, àwọn tó máa yí kádàrá ẹ̀dá padà, tó máa fi lórúkọ ẹ̀, tó máa fi kíní yí kádàrá ẹ̀dá padà. Mo tẹ̀ ní ó di next week kan tó ṣe TikTok mi, wọ́n bá ní fún 8 days nígbà tí wọ́n ṣe protest tí mo ń ṣe live yẹn. So àwọn èèyàn pọ̀ lórí live yẹn gan. So wọ́n wá ṣọ́ àwọn fídíò bí tí wọ́n ti ń tẹ gas. So bí àwọn kan yìí lọ́wọ́ jẹ́ kọ́ bá ní fún 8 days. Even lórí Facebook mi gan, mo ní issue báyìí báyìí ló fi ń já bí wàsíkò. Mo ní some violations tí mo ti ṣe. Bá mi ọ̀nà òdodo, Alájí wa kọ́mọ̀dùn, mo kí yín, ayakumullah kẹrí ẹ̀ ní jábọ̀ o. Bẹ́ẹ̀ ti dúró ti Pásítọ̀ Àgbàlá Gabriel, ọ̀nà àbára dúró tẹ̀yìn náà, ẹ̀ ní mọ̀ ní alágbára Ọlọ́run. Ṣe rí bàbá wa yìí, ah, téèyàn bá ń sọ̀rọ̀ ẹni Ọlọ́run, àwọn ẹni Ọlọ́run gangan rè, wàláì. Bí bàbá wa Alájí Kọ́mọdùn yìí, Sheikh Kọ́mọdùn, bó ti dúró ti Àgbàlá Gabriel tó, kódà ní máa ń yà mí lẹ́nu pé ah ah, so a lè rí inú àwọn èèyàn tí ó dúró lórí òdodo báyìí. A lè rí inú àwọn àfáà wa àgbà, torí àfáà wa àgbà ni wọ́n, àfáà wa àgbà ni wọ́n. Pé àti ẹ̀ lè rí nínú àwọn àfáà wa àgbà tí wọ́n dúró tán báyìí fún Àgbàlá Gabriel. Ah, Allahu Akbar.
Bá mi kọ́ ọmọdún ẹ ní mọ̀ nira, ẹ ní rí ní alágbára Ọlọ́run. Alájà Lizzy Anjorin, mami, ẹ má bínú o. Alẹ́jì tí mo alẹ́jì yẹn, mo ti kó jẹ. But we stand on justice for Agbala Gabriel. No going back. Agbala Gabriel must see justice. Yes, because ìyànjẹ ni wọ́n fẹ́ yan Àgbàlá Gabriel jẹ, ìyànjẹ gidi. Bẹ́ẹ̀ ni wọ́n fẹ́ yan pásítọ̀ yẹn jẹ ni, wọ́n fẹ́ yàn wọ́n jẹ ni. Why tó máa fẹ́ fi yàn wọ́n jẹ lórí kí ni? Torí pé pásítọ̀ yẹn dákẹ́, wọn sọ kankan. Ẹ gbogbo ẹ̀yin tẹ́ dúró ti pásítọ̀ Àgbàlá Gabriel, àsìkò ti tó, action ti yá o. Ṣe rí eléyìí ò kì í ṣọ̀rọ̀ ẹnu mọ́ báyìí o, action. Ẹ̀yin diaspora tẹ́ sọ̀rọ̀ ńgbà yẹn, ẹ má gbàgbé. Ṣé ẹ jọ̀ọ́, ẹ bá wa tètè gbígbé sí ẹlúwẹ̀ ọ̀rọ̀ tẹ́ sọ̀rọ̀. Ṣé àsìkò yìí kì í ṣọ̀rọ̀ ẹnu mọ́, action option la ní ìbáyìí. Any court tó bá dẹ̀ gbé wọn lọ, ẹ gbàgbé, àwa máa wà ń bẹ̀, èmi yìí máa wà ń bẹ̀ bá a máa gbé cardboard. Ẹ mọ cardboard yẹn, a máa kọ "Justice for Àgbàlá Gabriel" sí cardboard, a máa yapa, a máa kọ "Justice for Àgbàlá Gabriel", a máa gbé sí báyìí, justice ní court, torí pé a mọ̀ wípé wọ́n fẹ́ ṣàbùsí Àgbàlá Gabriel ni. Ẹ̀ṣẹ̀ wo gan ni má, ẹ̀ṣẹ̀ wo ni pásítọ̀ yẹn ṣẹ̀? Ẹ̀ṣẹ̀ wo gan ni Àgbàlá Gabriel ṣẹ̀ tó fi ń kọ petition mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀? Ṣó pààyàn ni? Ṣó jalè ni? Ṣó fàdíyà ni? I'm very surprised. Mi ò rí rí, mi ò gbọ́ rí wàhálà. Ó dàbí film trick lójú mi.